ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه ومن والاهم بالحق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Lẹ́yìn ìgbà tí àwọ Ọlọ́run ọba ní aláàbò, àwa ìṣọ́ rí látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ọba alágbára jùlọ níbi aburú ẹni ẹ̀kọ́ ẹni ègbé, èyí àṣọ ìtàn tọ́lọ́run ọba ti gbé jìnnà sí ìkẹ́ rẹ̀, wà àwánìhì àti gbogbo àwọn tí wọ́n ń bá ṣe àti àwọn irinṣẹ́ rẹ̀. Lẹ́yìn ìgbà náà, afárá ìpàdé àwa àti ìjókòó wa yìí pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba shakal akhira. Nígbà tí a tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam àti àpapọ̀ gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ni tí Ọlọ́run ọba rán wọn sí ayé, mubashirina wa munzirin, láti lọ sọ fún gbogbo àwọn olùṣe rere pé kí wọ́n tẹ̀síwájú, rere náà ní máa ń lẹ́yìn, ní máa ń lábọ̀, àti láti kìlọ̀ fún gbogbo àwọn ẹni bí nínú ayé pé dájúdájú tí wọn ò bá ṣọ́ra, tí wọn ò bá ronúpìwàdà, dájúdájú aburú kò í lábọ̀ kan bí kò ṣe ìnira, ìdààmú, iná, ìyà Ọlọ́run ọba níjẹ́ bẹ́ẹ̀. Kí Ọlọ́run ọba kó jọ̀ọ́ jàre, kó là wá, kó tọ́ wa sọ́nà. Jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lálágbà láyìíká tí ẹnìkọ̀ọ̀kan wà àti lórí ìṣesí tọ́lọ̀ ní a máa bẹ tí ẹ fi ń gbọ́ wa, ìkẹ́ Ọlọ́run orí ajẹ́jẹ́ tán rẹ̀, Ọlọ́run jẹ́ ó máa bẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ẹni ó ti dáa fún kó má bàjẹ́, ẹni ó kù díẹ̀ káàtó ọlọ́mọṣà ṣàtúnṣe ọ̀rọ̀ rẹ̀. Gbogbo àwọn alágbàtẹrù tírú prógámù yìí fi ń wáyé lórí Sunna TV, gbogbo àwọn oníyànjú bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sàbà san wọ́n lẹ́san rẹ̀ o. Látẹ̀rí àwọn ọmọ ya wa tí a ń jẹ́ àwọn ọmọ bàbá wa Alhaji Zakaria Super, Ọlọ́run kó jẹ́ kí alkiyama dá fún bàbá náà. Àwọn ọmọ náà tí wọ́n ń ṣe wàhálà, tí wọ́n náwó, tí wọ́n nára yìí, Ọlọ́run mọ́sà san wọ́n lẹ́san dáadáa o. Albarka náà ni ń jẹ́ bẹ́ẹ̀. Albarka tá a fẹ́ sọ nípa rẹ̀ ní ìpàdé wa yìí, òun náà ní jẹ́ bẹ́ẹ̀. Eré kankan nìyẹn ó máa ṣe ni wọ́n sọ pé barakallahu fi, Ọlọ́run ó fi bárkà sí fún ọ o, Ọlọ́run ó fore sí fún ọ o. Nǹkan kan nìyẹn ó máa ṣe ní nǹkan dáadáa. Gbogbo ibi tí a bá ti ń pé barakallahu fi, pé Ọlọ́run ó fún ọ lálùbáríkà, yóò fa àlùbáríkà sí o, ẹ̀rí pé ẹnìyẹn ń ṣe nǹkan tó dáa ni. Zan gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú báyìí tí ẹ fi ń ṣe nashru da'wa al-islamiyya ní láti orí Benin táwa ń bí yìí tó jẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run Abẹ́ pé kí ni o, barakallahu fikum, Ọlọ́run ọba ó fi àlùbáríkà rẹ̀ yóò fi fún yín. Gbogbo àwa náà tá a wá ná mímọ̀ tí Ọlọ́run ọba bùn wá pẹ̀lú àmánà Ọlọ́run, abẹ́ Ọlọ́run fẹ́ni kọ̀ọ̀kan wa náà pé barakallahu fina, Ọlọ́run kó bùn ẹnì kọ̀ọ̀kan wa náà ní àlùbáríkà. Látòrí aṣáájú wa ni ọ̀gá wa ní ètò Sunna TV program wa sí yìí, Dr. Abdulrahim, Ọlọ́run má fi bàbá náà má fi ńlẹ̀ o, má pa á tì o, ọ̀làánú ọ̀la àti gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń gbàbí kọjá, gbogbo àwọn àfáà wa tí wọ́n ń ná mímọ̀, tí wọ́n ń ná ẹ̀kọ́, tí wọ́n ń ná àlàyé láwọn àfáà wa lọ́kan òjọ̀kan tí wọ́n ń gbà yìí kọjá, àánú Ọlọ́run ó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. A sì jèrè rẹ̀ ní dáadáa láyé ń bí àti ní alqiyama. Ọlọ́run ó jogún ikhlas fún ẹnì kọ̀ọ̀kan wa. Torí tá àkọlé ìpàdé wa tòní náà ní albarka, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ nípa wípé albaraka ma yajlibuha wa ma yamhaquha. Albarka, la ilaha illallah, ó fẹ́ẹ́ má sí gbólóhùn kan tó tún fẹ́ẹ́ gbajúmọ̀ tó níbi àdúà táwọn àgbàlagbà ó bá sọ, àlùbáríkà náà wọ́n ń pè. Nínú àwọn kẹlìmátùl àrọ̀bíyà dakhila ila lughat Yorùbá, nínú àwọn èdè Lárúbáwá tó ti wọnú èdè Yorùbá, inú rẹ̀ ní kẹlìmọ̀ àlùbáríkà wà. Yorùbá gan lè má fẹ́ ní èdè míì tí ó fi pè é mọ́jú pé tó ó ṣe àlùbáríkà, ó ní àlùbáríkà. Lafzu baraka, lafzu àrọ̀bí, èdè Lárúbáwá ni. Àmọ́ ní lílò tá a lò pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú Lárúbáwá, pẹ̀lú pé à ń sin lọ́wọ́ àǹkàl Qur'an, dájúdájú ó ti pẹ́ náà tẹ́sí ti wọ bìládù Yorùbá, tó ti wọlé Yorùbá, ó ti pẹ́ tí ẹ̀sìn ti wọ Garbu Ifriqiya, tó ti wà ní sàlẹ̀ harahara ọ̀dọ̀ wa ń bí yìí, ó ti pẹ́ gan tẹ́sìn ti wà láàyè. Kí àwọn ó sì ti pẹ́ tí àwọn Lárúbáwá ti ń rìn máàyè yìí, tó já sí pé lè gharadin tijari, nítorí pé wọ́n fẹ́ tajà ni, wọ́n fẹ́ rajà ni, wọ́n fẹ́, ó ti pẹ́ tí a ti ní ṣe pẹ̀lú ààyè yìí. Tí kẹ́límà gbólóhùn àlùbáríkà tó bá di gbólóhùn ṣáá tó gbajúmọ̀ nínú èdè Yorùbá, dájúdájú kò sí ìwọ̀ ńbẹ̀. Irú wọn pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn gbólóhùn tó gbajúmọ̀ ní èdè Yorùbá tó yẹ pé Lárúbáwá nípìnlẹ̀. Kí á ní jẹ́ àlùbáríkà? Nítorí pé nínú zamani tá a wà yìí, kó tó di pé a máa wá lọ síbi tafsiri kínní yẹn, alẹ́ rẹ lómi ganú gbà wá yìí tí ó pé kíní jẹ́ àlùbáríkà, òun wà àlùbáríkà kan lọ́dọ̀ ẹnì kankan. Tí a bá sọ pé a àlùbáríkà, Yorùbá pé wọ́n ìta lọ́jà o, iṣẹ́ kan ló ṣe débẹ̀ ní wọ́n pé barakallahu fi, ó ṣe àlùbáríkà. Dáadáa kan ló ṣe, ìrìn kan ló rìn, ìgbésẹ̀ kan ló gbé, ló fi di pé ọmọ àlùbáríkà ní lọ yẹn o, ìṣọ ọmọ àlùbáríkà ẹnu lásán jáde o, pé tó bá a débẹ̀ tí a máa ń pè tó ó ṣe àlùbáríkà. Àlùbáríkà tí a bá ń sọ nípa àlùbáríkà, mo lè fẹ́ sọ wípé àlùbáríkà gbajúmọ̀ pípọ̀ lọ́dọ̀ àwọn oníkéwú. Ó gbajúmọ̀ tá a máa pé alágbájá àfa alágbájá lálùbáríkà bí ó lálùbáríkà, ánàkúnmùlá ánàkúnmùlá tọmọlẹ́kẹ́ ó ṣe fáàfáà, ibẹ̀ yẹn gangan ni wọ́n ń ka àlùbáríkà sí. Àlùbáríkà tá a bá fẹ́ ń gbọ́, tá a bá fẹ́ sábà rí, ọ̀dọ̀ àwọn àfáà ló pọ̀ sí níbi ká máa sọ̀rọ̀ àlùbáríkà. Tó bá kó lọ́dọ̀ àwọn àfáà, ó bọ́ sọ́dọ̀ àwọn òbí. Èpè tí ọmọ bá ṣe, tó bá kó lọ́dọ̀ àwọn òbí, ó bọ́ sọ́dọ̀ ọ̀gá, ọ̀gá ilé iṣẹ́, ọ̀gá tó máa kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀, èyí tó gbọ́dọ̀ rẹ̀, àbí tó ṣe pé ọmọ náà yóò ṣe àlùbáríkà. Bí ó bá sì dánú bí wọn náà tó ṣe ìdàkejì náà, wọ́n pé tọ́ Ọlọ́run ó yọ àlùbáríkà rẹ̀. La ilaha illallah. Àlùbáríkà yìí náà ni. Àlùbáríkà yìí jẹ́ ntẹ́nikẹ́ni bá gbọ́ pé wọ́n bá ní ó ṣe àlùbáríkà, àwọn pé ọ̀rọ̀ ńlá ni. Àlùbáríkà tí a bá ń sọ nípa àlùbáríkà, nínú tí ó máa wá sínú làákàyè wa náà ni pé dáadáa nìyẹn máa ń ṣe débẹ̀, oore nìyẹn máa ń ṣe débẹ̀, pẹ́pẹ́ fúrú kan nìyẹn máa ń ṣe débẹ̀, khidma bọ́ọ̀yì kan nìyẹn máa ń ṣe débẹ̀ pé ọmọ yìí ó lálùbáríkà o. O ti ṣe ń dán pè ní idkhal surur, o ti Fi ìdùnnú sọ́kàn fún ta ni? Fún ẹni tó bá ṣe ìmọ̀ ó jẹ́ wàlídẹ́yì, àwọn òbí rẹ méjèèjì ní àwòkọ́ idak, àbí bóyá aṣáájú rẹ tó ń jẹ́ pé òun gba ẹ̀kọ́ ní ọ̀dọ̀ rẹ̀ ni, àwọn àbí ẹlòmíì àwò kẹbíìrì sin, kódà àtúmọ̀ alàgbà. Àwọn alàgbà la máa ń mọ̀ pé ẹni tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ kan tó bá sọ fún ọ pé ó lálùbáríkà, ẹ rí i pé wọ́n fi ṣe ẹ̀yẹ ni. Tó bá rí ẹni tẹ́yìn pẹ̀lú rẹ̀ jọ jẹ́gbẹ́ tó wá ṣe nǹkan kan sí tó wà pé ah, lágbájá tó ṣe wàhálà, ó ní àlùbáríkà, ṣé o pé yóò máa wò ó níwò pé àwọn àgbàlagbà ní máa ń tọrọ àlùbáríkà fún yàn. Yóò máa wò ó pé ah, ìwọ ló wá ń tọrọ àlùbáríkà fún mi, gẹ́gẹ́ bí n tá a rí nínú àwùjọ wa, torí a ti gbà yí pé ẹni àwọn àgbà ni wọ́n máa ń pé ó lálùbáríkà. A ti gbà pé ọ̀gá aṣáájú wa, ẹni tó jọ́gá wa láṣẹ eré sí náà pé ó lálùbáríkà. A ti gbà pé àwọn òbí wa ni wọ́n lè sọ pé ọmọ yìí ó sì ní àlùbáríkà fún un tó ṣe, àlùbáríkà ló pọ̀ ju tẹgbẹ́ rẹ lọ, inú wọ́n wà dùn pé ah, ó ti gbọ́, ó ṣe dáadáa sí bàbá àgbà nìyẹn, ó gbẹrù lọ́dọ̀ wọn nìyẹn, ó fún wọn ní nǹkan, ó ṣe khidma àfa rẹ̀. Ẹ pé tọmọ kan bá ń ṣe khidma ilé àfa rẹ̀, ọmọ ilé kéwú tí ń lọ, tí ń bọ̀, tí ń fọṣọ àfa rẹ̀, tí ń nu bàtà àfa, tí ń fọ tàpí, tí ń gbálẹ̀, tí ń nulẹ̀, tí ń fi gbogbo tí ń ṣe nì ẹgbẹ́ náà àfa àánàkúnmọ́lá ńlọ wọn ní kí ni ń wá àlùbáríkà, alálùbáríkà ní ń wá pé káàfà ṣàdúrà. Àlùbáríkà jẹ́ ohun tó gbajúmọ̀ pípọ̀ ẹni kódà lọ́dọ̀ àwọn tí ń tajà, àwọn elédè wa, àwọn Haúsá àbí àwọn náà mọ̀ pé bárúkà àkè bárúkà bárúkà, àlùbáríkà yìí náà ni. Àlùbáríkà jẹ́ ohun tí ó gbajúmọ̀ pípọ̀ tí kálukú sì máa ní èdè wípé kí ni o, Allah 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 kárbarka. Báwọn pé àwọn tí wọ́n ń tọ, àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń tọrọ bára ni, tí ẹ bá fún wọn ní nǹkan wọn pé ah, Ọlọ́run ó kára àlùbáríkà fún ọ, yóò kára àlùbáríkà fún ọ. Ìzán ẹ máa rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn àlùbáríkà. Kí ni wọ́n wá gbà lérò pẹ̀lú àlùbáríkà nígbà tí a bá ń lo gbólóhùn yìí? Kí ni ìtumọ̀ rẹ̀? Ṣáájú ká tó máa lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọlé kéwú ló rò pé bóyá nítorí pé àwọn fẹ́ wá àlùbáríkà lọ́dọ̀ àwọn àáfàá wọn nínú zamani tá a lò yìí. Ẹ dákun, ẹ jẹ́ a ṣọ́ra. Àlùbáríkà nǹkan dáadáa ni o, àmọ́ ẹ má jẹ́ a sọ ọ́ di bá mi mara wa lọ́wọ́. Àlùbáríkà yìí nǹkan dáadáa ni, àmọ́ ọ̀nà ẹ̀tọ́ nìyẹn máa ń gbà wá àlùbáríkà, kì í ṣe ọ̀nà jàmbá. Àlùbáríkà kọ́ ni kí èyí tá a wá rí nínú àwùjọ pàtàkì lọ ní zamani wa nísìn lọ́dọ̀ àwọn àáfàá ní zamani wa nílẹ̀ Yorùbá jùlọ lónìí, bí ta ti ń sọ̀rọ̀ káàárọ̀ òjíire lónìí, tó já sí pé àlùbáríkà la kà kún wípé ká máa pọ́n àwọn àáfàá wa ní àpọ́nbó, ká máa pọ́n àwọn ṣéhù tọ̀ríkọ̀ ṣéhù wa, ká máa pọ́n wọn ìlà darajati takdis, bí ẹni pé bóyá àwọn náà ò ní àlébù rárá. A sọ pé ká máa sọ àlébù wọn o, ká máa pọ́n wọn nípọn bíi pé bóyá wọn ò ní àlébù kankan torí pé wọ́n jẹ́ olùkọ́ wa. Dépò wípé tí wọ́n bá sọ̀rọ̀ sáà nábì, àáfàá mi lè má jáde sí tẹlifíṣàn, ó lè má sọ̀rọ̀ lórí Facebook, ó lè má sọ̀rọ̀ lórí YouTube. Tí wọ́n bá sọ̀rọ̀ sáà nábì lédè, kódà kò tẹ̀ nímọ̀ kan sọ̀rọ̀ sẹ́nìkan kan lọ́mọ kan, ẹ jẹ́ kán sọ̀rọ̀ sáàfà rẹ̀, tó àbọ̀n bá bú bàbá rẹ̀, ó lè má sọ sí tó bẹ́ẹ̀, àmọ́ ẹ jẹ́ kán sọ̀rọ̀ sáàfà. Ó wá dé dárájà kan tó yá sí pé ó ti yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti dá ní tán pè ní almufaraka fil jamaa, níbi jamaa tí pé kálukú bá tiẹ̀ lọ ní lórí bísmi sheikhin, nítorí pé àfa alágbájá àfa wa ni, àfa alágbájá àfa wa ni, kàtá tó fi di pé àwọn ènìyàn pé ẹ rí i pé yàní nazaluhum, wọ́n ti gbé wọn sí manzila kíni o, manzila takdis, mi pé wípé bóyá manzila tẹ̀lé isma, bí ẹni wọ́n wípé bóyá wọn ò làwọn àfáà yẹn ò láṣìṣe kan mọ́. Kódà tẹ́lẹ̀ yẹn gan ti fà tó yá sí pé wọ́n tún lo ń tán pè ní mabadi dín, wípé dín ẹ̀sìn Islam yìí pé ó mọ àmọ́ lórí kíni ikhlas, wa ma umiru illa liya'budullah mukhlisina lahu dina hunafa. Àṣẹ àmọ́ lérí ẹ̀sìn lórí ìṣe mímọ́ ni, nítorí pé bóyá wọ́n rò pé yẹn táwọn ń ṣe náà ní jẹ́ àlùbáríkà. Ẹ kí ọmọ Yorùbá pípọ̀, ẹ jẹ́ á lọ ṣọ́ra wa níbi kíní yẹn.
Takdis ìmọ̀ ṣe mímí, ìmọ̀ wò pé bóyá àwọn àfáà wa wọ́n dá, wọ́n gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run ọba, wọ́n ṣe dáadáa pípọ̀, tá a máa ṣàdúrà fún wọn, tá a máa bẹ Ọlọ́run ọba fún wọn, àti wàá rò pé àlùbáríkà ni kò máa jà torí ilé àfáà ẹ̀. Òun tó a pé kí èèyàn máa jà fún ilé àfáà rẹ̀, àmọ́ ní jíjà tó á já sí pé gan shatman, ẹ máa búra yín, ẹ máa súdi ọ̀rọ̀ síra yín pé bóyá pé ẹ fi ń wá àlùbáríkà. Àlùbáríkà, irú àlùbáríkà wo nìyẹn tó àlùbáríkà tó fẹ́ mú yín kọlu Ọlọ́run àtànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àlùbáríkà tó mú yín jìnnà sí tàlímàtì Islamiyya, àwọn ẹ̀kọ́ Islam tó mú yín jìnnà sí, tó yẹ pé ẹ̀rí nǹkan míì rán mọ́ lérí qala Allah qala Rasul, àfi ká máa rán shatman, èébú fúnra wa, ká máa wá láì fi ara wa lórí eléyìí níbi ismi sheikhin, bóyá torí pé àṣekù mi ni, àbí bí ismi mudirin, àbí torí pé mudiru mi ni, bí ismi muallimin, nítorí pé olùkọ́ mi ni. Eléyìí tí wàá pọ̀ tó ń darúgbò jìyàn lẹ̀ fi bìláàdì Yorùbá ní Haúsá tí àwọn Yorùbá, àpọ́nbó ni, àpọ́nbó ni. Àáfàá wo ló kọjá tí ò láṣìṣe? Gbogbo kálukú wọn gbìyànjú, wọn lo àsìkò wọn bẹ́ẹ̀ ṣe yẹ kí wọ́n lò ó ni, wọ́n gbìyànjú bẹ́ẹ̀ ṣe lo àsìkò wọn. Bọ̀dù lónìí ẹ wá rí i pé táwọn èèyàn wọ́n máa fúnra wọn lésì, wọ́n máa bára wọn wí lórí kíni? Lórí pé ah, ó dárúkọ Sheikh wa, ah, ó dárúkọ mudir wa, ah, ó dárúkọ muallim mi, ó tán. Ṣé lèyìn wá ni ẹ̀ ń kọ́ àwọn èèyàn lẹ́sìn ni? Ẹ dákun, ẹ jẹ́ aṣọra o. Mo kò sí tí mú yín ṣe gbogbo eléyìí. Ẹ rò pé ah, ìbálẹ̀ àfa mi jẹ́, wọ́n ní oyún àáké kó lọ ṣálẹ̀ àfa rẹ̀, àbí kó yọ jígà kó máa wo ni. No, Islam ẹ̀sìn tí anabi Muhammad sallallahu alaihi wa sallam la fi rán. Kò sẹ́nìkan tó ju anabi wa Muhammad lọ nínú wa, kò sí. Kán wá dárúkọ anabi kan, kán sọ̀rọ̀ sí anabi, ẹ̀ jàjà ẹ̀ tara. Ṣùgbọ́n dé kí wọ́n sọ̀rọ̀ sáwọn àfáà yín, á kò sí ní tẹ́lẹ̀ dáhùn torí ẹ̀ mú yẹn bí pé bá níná gan ẹ fẹ́ lè fìyàn síbẹ̀. Ẹ ṣọ́ra fún gbogbo àwọn nǹkan wa ni. Ẹ ṣàdúà pé èèyàn bá ti kú, táwọn èèyàn bá ti wọlé lọ, táwọn àfáà bá ti wọlé lọ, àbẹ́nikẹ́ni inú àwọn òbí yín, èyí tó pọ̀ jù tẹ́ mọ̀ tọrọ fún ọ ni pé Rabbi ghfir lahum, pé Ọlọ́run dákun dáríjì wọ́n, mójú kúrò bí láì fi wọn. Gbogbo èyí tẹ́ ń ṣe, tẹ́ ń rò pé bóyá fi ń ṣe rọ́fún darajati wọn yẹn àbí fi hausati nurse, eléyẹn láàárín àwọn èèyàn lásán ni. Èyí tó pọ̀ jù tẹ́ mọ̀ tó fún wọn ni pé kọ́lọ́n kó dáríjì wọn ibi táwọn náà ṣe. Èèyàn ni wọ́n, èèyàn ni wọ́n nínú ìgbà wọn. Àwọn náà fẹ́ gbéraga nínú ìgbà wọn, àwọn náà ka sí àwọn nǹkan tí wọ́n nínú ìgbà wọn, àwọn náà tẹ́ àwọn nǹkan mọ́lẹ̀ nínú ìgbà wọn. Oríṣiríṣi nǹkan ni wọ́n lò nínú ìgbà wọn kan lè fi ní sẹ́yìn tọrọ, ká náà lè fi gbalẹ̀ pé àtóbáyìí nínú zamani wọn, wọ́n fi ṣe dáhùn, wọ́n fi gbìyànjú lójú ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣọ́ra gbogbo àwọn ọmọlẹ́kẹ́ tó à ń rò pé bóyá ọ̀nà àlùbáríkà ni, pé sheikh tọ̀rí kọ̀ọ̀kan àbí sheikh madrasa kan àbí sheikh kìnìún kan, ká ṣàdúwà fún wọn, ká tọrọ àforíjì fún wọn. Ó ní pàtàkì ju gbogbo èyí tí àwọn arán ni tí ó máa mú wa, tí wọ́n ń gbé wa jìnnà sí ẹ̀sìn ni. Dájúdájú kí a ṣọ́ra ń bẹ̀. Ìdáni eléyẹn kò ní jẹ́ ẹ̀sìn nígbà tí a bá ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ìpìlẹ̀ àwa ń ṣe bí ismi kíni o, àlùbáríkà, ká ṣọ́ra wa. Ìdáni alukur'an ti jẹ́ kó yé wa pé waqatiluhum hatta la takuna fitna wa yakuna dinu kulluhu lillah. Ìyànjú tá a gbọ́dọ̀ gbà ní pé kẹ́sìn jẹ́ tọlọ́hun. Gbogbo tí ń jẹ́ fìtínà ẹ jẹ́ kó kúrò láwùjọ, nítorí ah, lágbóyá ló lálùbáríkà ju lágbóyá lọ, lágbóyá lọ lọ́hùn ṣe báyìí fún lágbóyá lọ. Subhanallah. Jẹ́ ẹ jẹ́ ká ṣọ́ra gbogbo àwọn ọmọ tá à ń ṣe bẹ́ẹ̀ tá a fi ń lérò gbogbo ìmọ̀ tẹ́lòmíì ní ní tí ó mọ̀ fi rán nìyẹn, ẹni tí ó mọ̀ fi rán nìyẹn. Ntọ́lọ́hún ò ṣe fáfá mi, ẹ̀kọ́ lọ́hùn ṣe fún ntàfá mi ò jẹ́ kó lọ́hùn ó jẹ́ ẹ pé kí gbogbo ayé sọ pé ó jẹ́ bẹ́ẹ̀. Subhanallah, ẹ má ṣe báyẹn o. Ẹ̀bẹ̀ lọ́hùn fáwọn àfáàní tó ti rí kọjá eléyẹn kì í ṣe ọ̀nà ìwà àlùbáríkà. Dájúdájú ìdí ẹrù ẹ̀ṣẹ̀ lọ́rùn àwọn tí a ti rí kọjá ló jẹ́, ìdí ẹrù ẹ̀ṣẹ̀ lé wọn lọ́rùn ló jẹ́. Wọ́n sì ti ń bẹ láàyè kẹ́ tọrọ fún wọn, ẹ tọrọ àforíjì fún wọn. Ìdáni gbogbo àwọn tá à ń ṣe léyìn bismil barka, ká ṣọ́ra wọn. Ìdáni àlùbáríkà kì í ṣe nǹkan eré, kì í ṣe nǹkan eré. Òdodo àti dáadáa là á mọ́ fi ń wá àlùbáríkà, dọ́gbadọ́gba là á fi ń wá àlùbáríkà, ìṣe rere là á fi ń wá àlùbáríkà, ìní ìtìdáàl, ìdúró déédéé là á fi ń wá àlùbáríkà, ìṣe tó jẹ́ halal òun là á fi ń wá àlùbáríkà, ìjìnà sí tó jẹ́ haram òun là á fi ń wá àlùbáríkà, ìṣe zulmu, àbòsí, àlè fi wá àlùbáríkà.
Alkazbu, irọ́, wal-iftira wal-khalq, kákan àgbélẹ̀rọ, a lè fi wá àlùbáríkà, a lè fi wá ìlú síwájú, a lè fi wá àlùbáríkà. Bí a bá ń wá àlùbáríkà, dọ́gbadọ́gba, lè insaf, ìṣe dọ́gbadọ́gba la fi wá àlùbáríkà, àdáàlà, ìṣe déédé la fi wá àlùbáríkà. Ẹ̀rí bá a bá ń wá àlùbáríkà, ìṣàtúnṣe ihun tó kù díẹ̀ káàtó lára ìyànjú táwọn ẹni àná gbà, bàbá fẹ́ wá àlùbáríkà làwọn kìíní yẹn tí ó ti gbajúmọ̀ púpọ̀ pé ká máa àlùbáríkà ni awanú ayé, a tún ń wá lọ́dọ̀ kíni àwọn alamuat tabaruk, wọ́n wá látara àwọn tó ti wọlé lọ. Bàbá fẹ́ wà náà, á wà nílànà ẹ̀sìn bí Ìsìláàmù ṣe fi kọ́ wa tá a mọ̀ ni tí ò pamọ́ dáadáa lèèyàn fi ń ṣoríire, aburú orí ibú náà lèèyàn fi ń ṣe. Kí a ṣọ́ra pípọ̀ níbẹ̀. Ìdán tá a bá wá ń pariwo àlùbáríkà, ọmọlékéwú ní pariwo àlùbáríkà ni o, ọmọọṣẹ́ ní pariwo àlùbáríkà ni o, àbí bẹ́ẹ̀ ọmọ lọ́dọ̀ òbí ní pariwo àlùbáríkà ni o, kó fẹ́ lálùbáríkà o. Kí ni ń jẹ́ àlùbáríkà? Àlùbáríkà òun gangan náà ni subutul khairil ilahi, òun ni ìfi oore Ọlọ́run ọba, kóre Ọlọ́run ó jòkó tíyàn, káànú Ọlọ́run ó jòkó tíyàn kó má lọ mọ́. Àlùbáríkà ni ohun tó já sí pé la ilaha illallah, iza dakhalat aw hallat fi qalilin kathura, tí ó bá wọnú nǹkan díẹ̀, nǹkan náà ó sì di pípọ̀, yóò nùmú ìdàgbàsókè ó dé bá nàmá kíní yẹn ó sì dàgbàsókè. Àlùbáríkà máa ṣe bẹ́ẹ̀. Nǹkan díẹ̀ ni o, bó bá wọnú ìmọ̀, tí ìmọ̀ náà bá mọ̀ níwọ̀nba, ìmọ̀ náà ó máa dàgbàsókè. But bí mo ṣe rọ awí yẹn kò tí ì kó tán o. Tí n bá fẹ́ wí directly tí ó yé wa sí dáadáa, ihun tí ń jẹ́ àlùbáríkà, kí nǹkan ó wúlò rí. Pípọ̀ ju nǹkan, nǹkan lè pọ̀ ńjọ́ míì kó mọ̀ ní àlùbáríkà, nítorí tá a bá sọ pé nùmú, pé ìdàgbàsókè ó pọ̀ sí, nǹkan yẹn pọ̀ sí, nǹkan á máa pọ̀ sí, èyí á lówó lọ́wọ́ tí ò ní owó tó pọ̀, tí owó náà ò sì lè ṣe láǹfààní, àlùbáríkà ò sí mẹ́rin. Èyí á lówó lọ́wọ́, owó yẹn ó bù háyà, mo ti kò ní ṣàǹfààní. Bí ẹ bá rí pé alágbèyà sì ní owó náà, bọ̀tẹ̀ àǹfààní ẹ̀ kò ju tíntín báyìí lọ, wọn bá ìwọ̀nba àlùbáríkà tó wà ń bẹ̀ ní tíntín yẹn. Àlùbáríkà yìí ṣe nǹkan tí yẹn máa ń ní yí ẹ̀ pé tí yẹn kàn mọ́ tó fi mọ̀ pé àlùbáríkà ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn, ó lọ wo àwọn tí wọ́n ń lò ó ní, tí wọ́n ń ní, wàá wá rí i pé níwọ̀nba báyìí ni oore ló jáde lára tọ́lọ́run bá ṣe fún wọn púpọ̀, oore yẹn ló jẹyọ. Ọlọ́run ṣe oore tó ṣe fún wọn ni ó ṣe é fẹ́ lòmíì tí kò sì àǹfààní bẹ́ẹ̀, kò ìwúlò bẹ́ẹ̀ kò jáde mẹ́. Ọlọ́run a máa ṣe fẹ́ lòmíì o, ibi àǹfààní àlùbáríkà rẹ̀, wàláhì, ẹ lọ wò lára àwọn ọmọ ẹ̀. Wọ́n ń pe bàbá kan ní olùkọ́ àgbà ní ìlú Ìwó ní Nàìjíríà. Gbogbo àwọn ọmọ tí àwọn bàbá yẹn bí pẹ̀lú dáwà súnà tí àwọn bàbá yẹn gbé lọ́wọ́, la ilaha illallah, ẹ lọ wò wọ́n, ẹ rí oore lára wọn wípé àlùbáríkà mímọ̀ yẹn ó jáde bẹ́ẹ̀ àtàwọn ọmọlékéwú. Àlùbáríkà bàbá tèmi náà níjẹ́ yìí, torí bí àwọn ẹni rere tí wọ́n bá ṣe oore, ẹ mọ̀ rí ara wọn pé gbogbo ntọ́lọ̀ ń bá ṣe fún wọn, ẹ mọ̀ rí pé àlùbáríkà ló tọ̀ ọ́. Àwọn àgbààgbààgbà bá a bá ń dárúkọ bàbá wa àgbà Ṣítù Sani Sàkété, àlùbáríkà ló tọ̀ ọ́. Ẹ wo gbogbo àwọn ọmọ tó tara àwọn bàbá náà jáde, àlùbáríkà ni nínú mímọ̀, nínú ẹ̀kọ́ káàkiri. Ẹ wo darajat elmiya, ipò tí wọ́n ní nínú mímọ̀, nínú gbogbo ẹ̀ bẹ́ẹ̀, àlùbáríkà mímọ̀ ló débẹ̀. Bẹ́ẹ̀ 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 lẹ́ẹ̀mọ́ wá rí bàbá Alhaji àgbà Sheikh Kamaluddin Al-Adabi, bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí ẹni ní ilẹ̀ Yorùbá náà ni. Ẹ wo gbogbo àwọn ọmọ tó jáde, àwọn láwọn ọmọlékéwú ni. Ẹ máa rí i pé ọlá yẹn ò ní tán, dáwọ́là yẹn ó máa tẹ̀síwájú. Ẹ máa rí i pé kíní yẹn ń gbòòrò sí i, ó sì ń wúlò. Ọlọ́run kó jọ jàre bá a kẹwàá. Bàbá wa olùkọ́ àgbà tá a mọ̀ sí Sheikh Adam Abdullahi Lórí, Ọlọ́run kó kára kún ìkẹ́ bàbá náà pípọ̀.
Ẹ̀rí nínú wọn ni ẹ wo oore tó jáde látara wọn, ẹ wo tí ń jẹ́ àlùbáríkà, ẹ wo tí ń jẹ́ àlùbáríkà lára àwọn ọmọ àwọn ọmọ àwọn ọmọ tí wọ́n pọ̀, tí wọ́n bò háyà, tí gbogbo Ọlọ́run sì ní kí wọ́n yára bẹ́ẹ̀. Àlùbáríkà ni. À ń dárúkọ wọn torí gbígbajúmọ̀ tí wọ́n gbajúmọ̀ tẹ́ fún pé ó dà nípa lágbájá báyìí ni à ń sọ. Bàbá àgbà ní Mahad ní Ìbàdàn, Allahu Akbar. Bàbá àgbà tó mọ̀ asísì Mahad ní Ìbàdàn, ẹ lọ wo àlùbáríkà lára wọn àtàwọn ọmọ wọn níbi wàhálà tí gbogbo àwọn wọn ni tí wọ́n ṣe. Ẹ lọ wò wọn bẹ́ẹ̀ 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 nílùú tá a wà yìí. Ẹ lọ wò bàbá Mahmudu Ayinde, ẹ wo àlùbáríkà lára àwọn ọmọ. Ẹ rí i pé àwọn àáfàá níyùn ẹ wá wo nínú ẹ wo láwọn àáfàá tẹ̀tẹ̀rẹ̀ kọ bàbá Mujadidin Damala, ẹ wo àlùbáríkà lára wọn. Ẹ rí i pé oore yẹn kò dúró lórí wọn, oore yẹn ń tẹ̀síwájú ni. Tó ń sí pé àwọn bàbá bàbá tó bí èmi yìí, ojú ọ̀nà akéwèé ni wọ́n rin ojú ọ̀nà yìí, àlùbáríkà ni. Àlùbáríkà yẹn sàn sọ́dọ̀ àwọn bàbá wa, ó kú lọ́dọ̀ àwọn bàbá, ó sàn sọ́dọ̀ tiwa náà, kó máa lọ bẹ́ẹ̀ lábẹ́ lọ́hùn ọba. Àlùbáríkà ni. Àlùbáríkà jẹ́ n tá a fi ń dààmú. Ẹ wo àwọn ẹni yẹn, àwọn ọmọ àwọn ẹni rere. Àlùbáríkà náà ni lára iṣẹ́ bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe, tó yẹ pé yányán ò tán lé wọn, yányán ò tán lé wọn. Àwọn bàbá yẹn lò ó, àwọn ọmọ wọn sì ń ṣàánú àwọn àáfàá wọn, ṣe dáadáa, àwọn ọmọ wọn náà tó tẹ́wọ́ gbárí. Àlùbáríkà ni. Àwọn bàbá tiwa tẹ̀dírìs ìkákọ́mọlẹ́kọ̀ọ́ ni, àná sì jogún ẹ̀. Àlùbáríkà nínú mú kíní yẹn dàgbàsókè ni, kò pín ẹ̀rí, kò pín lórí wọn, ó ń tẹ̀síwájú. La ilaha illallah. Àlùbáríkà nǹkan pàtàkì. Ìzán àlùbáríkà kí nǹkan ó bù háyà kó pọ̀, kó rí Ọlọ́run ó máa bẹ nínú nǹkan. Àfi ní àlùbáríkà tẹ̀ ń wò ní bí nǹkan yẹn bá mọ níwọ̀n níwọ̀n, wá jẹ́ pé díẹ̀ ni, yóò sì pọ̀ sí i. Tó bá tún wá pọ̀, tẹ́ bá rí i pé ó pọ̀ yẹn, ẹ tún wá rí i pé tẹ́ fi mọ̀ pé àlùbáríkà mẹ́mbẹ̀, nǹkan lè pọ̀ ńjọ́ míì. Tẹ́ bá fẹ́ mọ̀ pé kò sí àlùbáríkà ńbẹ̀, ẹ lọ wo kíní yẹn dáadáa pé só ṣàǹfààní kànáfà, ṣé kíní yẹn wúlò? Ó lè pọ̀ kó má wúlò. Tó bá pọ̀ tí ò bá wúlò ni, àlùbáríkà yẹn ò sí ńbẹ̀ ni. Ìwọ náà máa jọ́ọ̀jì, máa wò ó lọ́nlé yín, àwọn bàbá yín tó tún nǹkan ṣe ni, àbá àwọn bàbá yín tó da nǹkan rú. Ẹ wo bí ṣe máa ń lọ. Àwọn bàbá yín tó ṣe eré ni, àbáwọn bàbá yín tó balẹ̀ Ọlọ́run ọba jẹ́, àbáwọn ìyá yín tó dànù ni, tó fẹsẹ̀ dànù ni, àbáwọn ìyá yín tó ní sùúrù pé kó tó. Ẹ máa wò lára àwọn ọmọ kọ̀ọ̀kan, àwọn ọmọ àlùbáríkà. Àlùbáríkà yìí ṣe nǹkan eré wọn, èèyàn máa ń ṣe tẹ́tíhíyà fún ni o, ó ní ìfẹ́ méjì fún ni o, ó ní ìfẹ́ méjì, sùúrù tẹ̀mọ́ra fún títí títí làlùbáríkà yìí yóò ló wàá máa rí. Ọ̀nà tó gbà rí, ọ̀nà méjì mọ́ làkálẹ̀ o. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pípọ̀, ọ̀nà ẹlẹ́kejì ni kó ṣàǹfààní. Tí àfáà wa Ragib al-Asfahani bá ń sọ pé àlùbáríkà subutu khairil ilahi, kí oore tọ́lọ́run ṣe fẹ́ dà kó má tàn án, kó máa rí lò, bówó lọ́lọ́run fún, yóò máa rí owó náà lò, yóò sì máa rí náà, owó náà ò sì ní tán. Bí ìmọ̀ lọ́lọ́run ọba fún ni, yóò máa rí ìmọ̀ náà lò, ìmọ̀ náà ò sì ní tán. Bóyá ìsọ̀rọ̀ sí kan lọ́lọ́run ọba fún ni, ìdẹ̀ra kan lọ́lọ́run fún, ìwà kan lọ́lọ́run fún ni, ẹ̀sìn kan lọ́lọ́run fún ni, yóò sì máa rẹ́sìn náà, ẹ̀sìn kìíní yóò ní tán. Oore yóò máa bọ̀ háyà sí ẹ̀rí, yóò sì ní mímọ́ nínú, àyè fi jàmbá àbí irọ́ àbòsí àyè fi wá àlùbáríkà o. Ìdán thubutul khair wa ni'ma min Allah subhanahu wa ta'ala. Oore tọ́lọ̀ ń ṣe fún yẹn, tó bá jókòó tì yẹn tí ò lọ, àlùbáríkà ló wà ń bẹ̀. Bọ̀dé bá ti rí pé oore yẹn wá ń gbà kan ni ò wá mọ́, àlùbáríkà kò ní o, àlùbáríkà yẹn kò ń bẹ̀ ni o. Ìdán dawamul khair wastikrari, ó rí i pé kóore máa bẹ́ ń bì kan, kó má ṣí kúrò ń bẹ̀. Ọlọ́run, gbogbo oore tọ́lọ́run ṣe wá, ìwà tí a fi dè é mọ́lẹ̀, ìdúpẹ́ tá a fi dè é mọ́lẹ̀ tí ò ní ṣí kúrò ń bẹ̀, tí ó máa fi jẹ́ mí ní àlùbáríkà. Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fáwọn àti á pàdé ra wa láìpẹ́ nísìnyí. Wasalaamu alaykum wa rahmatullah ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV.
Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi Rabbil Alamin. Ní ìtẹ̀síwájú pẹ̀lú àlàyé tí à ń bá bọ̀, òun náà ni pé mo fẹ́ fún wa ní àwọn mazahir kan, àwọn fẹ́ fún wa lóye àwọn kinní kan tẹ́ ẹ máa fi rí mí ní albarka yẹn, ìtumọ̀ albarka yẹn. Lápèjúwe, tíra pọ̀ tó sọ̀kalẹ̀ o. Suhufi Ibrahim wa Musa, ọ̀kan ní Atawra, ọ̀kan ní Injil, Zabur, àìmọye tíra bẹ́ẹ̀ lásọ̀kalẹ̀ lásọ̀kalẹ̀. Àmẹ́wò ló ṣẹ́kù lórí ilẹ̀ lónìí? Alukur'an. Láàárín gbogbo àwọn tíra tá a sọ̀kalẹ̀, Alukur'an làkójọ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó sì ṣẹ́kù libarakati. Mo fẹ́ kẹ́ ẹ máa tara bẹ̀ wo bí nǹkan lè pọ̀. Tẹ́ bá rí yíyọrí nọ́mbà wípé kinní yẹn, yíyọrí kinní yẹn, ṣíṣẹ́kù rẹ̀, alibarika yẹn ni o. Ẹ wo alibarika alukur'an tá a sì ń lò tí ó tẹ́ pé la ya'tihi al-batilu min bayni yadayhi wala min khalfihi. Lójú rẹ̀ àbí lẹ́yìn rẹ̀, ọwọ́ àbàjẹ́ òní kan alukur'an. Alibarika tí ń bẹ lára ẹ̀ ni o, barakatul Qur'an, alibarika tí ń bẹ ń bẹ nìyẹn o. Nínú àwọn ànábì Ọlọ́run, gbogbo náà wọ́n lálùbáríkà, àmọ́ a fẹ́ fi àjùlọ tá à ń pè ní ziyada, kí ọ̀kan tó jù kan lọ. A rí àwọn ọ̀kan tó ń pè ní ulul azmi mina rusul, gbogbo wọn náà wọ́n lálùbáríkà, àmọ́ àwọn ọ̀kan bẹ tọ́lọ́run tó ṣàwọn lẹ́ṣà: ànábì Nuha, Ibrahim, Musa, Isa, Muhammadu sallallahu alaihi wa sallam, aleyhim salatu wa salam. Gbogbo wọn pátá, Ọlọ́run kó ṣàlékún ìkẹ́ ìgẹ̀ wọn. Ẹ wo àwọn nínú pípọ̀ wọn ni àtúnṣe àwọn ọ̀kan tí a pè ní márùn, ulul azmi mina rusul, àwọn tí a tún gbópọn nínú wọn, Muhammadu sallallahu alaihi wa sallam tó wá jẹ́ olórí wọn. Ní bárakàtì, nítorí àlùbáríkà orí tó pọ̀, èyí tó lékún, tó lé sí tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ tó kọjá àwọn tó kù, ó jẹ́ kó gbapò wájú ń bẹ̀. Ǹtẹ́ mu ti ń jẹ́ àlùbáríkà ni o. Kò ṣe pé oore ò sí lára gbogbo àwọn tó kù. Orí àpọ̀ lọ́dọ̀ àwọn èèyàn pé Ọlọ́run ṣoore fún lágbó, ṣoore fún, àmọ́ àwọn kan tún máa forí àwọn kan bẹ́ lọ́hùn, wọ́n tún máa forí àwọn kan bẹ́ lọ́hùn pé ah, èyí tó ṣe fún lágbájá bí ipò Ọlọ́run ò ṣe fún wọn ni. Àmọ́ àwọn ẹni rí orí bẹ́ẹ̀ o, wọ́n máa ń mọ̀ kọ́lọ́run ṣe fáwọn náà, wọ́n ó dúpẹ́, wọ́n sì bẹ́ lọ́hùn pé kọ́lọ́run má bàa tiẹni tòun yẹn kó má bàjẹ́. Ìzán àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀. Àlùbáríkà lára kíni? Lára ìjẹ́ ànábì. Àlùbáríkà ni omi pọ̀ láyé ká tó fún Zemzem ní àlùbáríkà, kó tó ní ohun tó fi tayọ àwọn yòókù rẹ̀. Àlùbáríkà máa jẹ́ kéèyàn ó tayọ. Bó o bá bímọ tó o fẹ́ kọ́mọ rẹ̀ ó tayọ, tó tayọ àwọn yòókù rẹ̀, pé wọ́n ní nǹkan kan tí à ń wá lára lágbájá, quality kan ń bẹ lára lágbájá tí ò sí lára àwọn tó kù. Àlùbáríkà ni. Mo fẹ́ kó dán ọ lójú pé jẹ́ pé ní àlùbáríkà ó kílẹ̀ ó yóò jòkó láàyè rẹ̀, gbogbo ntọ́lọ̀ lè ṣe fún kálukú yányán, ìhun tí ó máa bẹ lọ́dọ̀ rẹ̀ tí wọn ò ní lè fi dẹ́kun àyèmọ́ padà sọ́dọ̀ rẹ̀ ni, ìhun tí ó máa bẹ lọ́dọ̀ rẹ̀ táwọn èèyàn ò ní fi dẹ́kun wẹ́ irọ́ ìkíní yẹn náà ni ó máa ṣàtọ́nà àwọn tí wọ́n pẹ́ àfi lágbájá, nítorí pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àlùbáríkà ni tó jẹ́ pé yumayyizuhu an ghairi, ó ń jẹ́ kó máa ṣe yàtọ̀ láàrin òun àtàwọn yòókù rẹ̀. Àlùbáríkà ni tó pé Zemzem ní àlùbáríkà. Ìlú pọ̀ láyé, kọ́lọ̀n tó yẹn Maka mubaraka, ká tó wí pé ìlú Maka ní fi Makkata mubaraka, fi Bakkata mubaraka, ká tó sọ pé ìlú Maka yìí ìlú àlùbáríkà ni, kò tó jẹ́ pé ìlú ìdẹ̀ra tó bo tó na ìdẹ̀ra pa ni. Ìjà níbi kíni o? Níbi àlùbáríkà ni. Wàhtiyarul Madina, ìlú anabi Muhammad, Madina ni tá anabi sùn síbẹ̀ ni, almadina tó munawara, ìlú onímọ̀lẹ̀ ni. Ikhtiyaru ni nínú àlùbáríkà ni. Ẹ̀rí àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀. Oṣù pọ̀, 12 lóṣù táǹkà, àbí ẹ̀kọ́? Wa Ramadan shahru baraka. Kí ló dé tí Ramadan wà gbà wájú ń bẹ̀? Li barakatihi, àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀. Ọjọ́ pọ̀ láyé, wal jumaa, lọ́wọ́ ọjọ́ Jímọ̀, la ilaha illallah, ọba àwọn ọjọ́ ni, li barakatihi, àlùbáríkà tí ń bẹ ń bẹ. Hatta tí Ànábì fi sọ pé lọ́jọ́ Jímọ̀ yìí fihi sáà, àkókò kan tún bẹ́ẹ̀ bóun náà ṣe jẹ́ pé ó jẹ́ ọba ọjọ́ tó ní, ó tún ní sáà, àkókò kan tún bẹ́ẹ̀ tó já sí pé àkókò istijaba ni, àkókò gbígbàdúrà ni. Ní bárúkà kan, àlùbáríkà kan la tó fi síbẹ̀ ń Pé kí nínú gbogbo ọjọ́ náà bó ṣe lálùbáríkà tó, àkókò kan tó ń bẹ ń bẹ táwọn àfa ń wá káàkiri pé ìgbà wo ni àwọn míì ní tẹ̀kárárì jímọ̀ lẹ́yìn àṣírí ni, àwọn míì pé nígbà tí màmú bá jókòó ni, tó bá jókòó tó bá dìde ni láàrin ìgbà yẹn ni, àwọn míì pé láàárọ̀ ni, ẹlòmíì pé lẹ́ẹ̀lá kálukú wa ń wá torí pé ó pamọ́ síbẹ̀, àlùbáríkà ni. Ẹ̀sìn yẹn kálukú ló ń pè pé ẹ̀sìn ń bẹ, ẹ̀sìn ń bẹ sọ inna dina inda Allah al-Islam. Ọlọ́run gbogbo ní tó tẹ́lẹ̀ yàn pẹ́ sìn lẹ́fẹ́ pé ìsìláàmù tí mo fi ráwọn òjíṣẹ́ ní òun lẹ̀sìn, àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀. Torí pé Ọlọ́run ní wa raditu lakumul islam dina, èyí tí mo yọ́nú sí nìyẹn, àlùbáríkà ní bẹ́ẹ̀. Zan àlùbáríkà tí oore bá jòkó síbi kan tí ò lọ mọ́, a ní ká fi ọpẹ́ ṣùkùrù ìmoore ká fi de oore mọ́lẹ̀. Bí oore bá wá jòkó síbi kan táwọn èèyàn máa lò tó oore sì jókòó síbẹ̀ tí ò lọ, ó ti di àlùbáríkà ni, yóò máa wá wúlò, yóò máa fẹ̀ sí, ó ti di àlùbáríkà ni. Tí ó bá wọnú nǹkan kékeré, nǹkan yẹn á di pípọ̀, àlùbáríkà ni. Bó bá wọnú pípọ̀, pípọ̀ náà á wúlò, àlùbáríkà ni jẹ́ bẹ́ẹ̀. Nílẹ̀ Yorùbá, ìran máa sọ̀rọ̀ nípa àlùbáríkà, àlùbáríkà ó gbajúmọ̀ láwọn àyè tí mo fẹ́ kà yìí, mo ti sọ lẹ́ẹ̀kan, màá tún yan àlàkíkọ̀ bá a bá ń sọmọ lórúkọ, ó gbajúmọ̀ ká máa sọ̀rọ̀ àlùbáríkà ń bẹ. Ẹ tọrọ àlùbáríkà fọmọ, ẹ tọrọ àlùbáríkà, masala kan dúró lèèyàn lọ́tọ̀. Ẹ wọ́n àlùbáríkà kí lẹ̀ ń tọrọ fún? Ó ti mú àlùbáríkà yẹn wá látọ̀run ni, masala kan tún lèèyàn lọ́tọ̀. A máa bẹ lọ́hùn ọba, a máa ṣe pẹ́pẹ́ fún nǹkan lérí pé ẹ Ọlọ́run dákun, lára àwọn ẹni Ọlọ́run tá a mọ̀ tí a súnmọ́ tá a sì mọ̀ wọ́n mọ̀ pé mọ̀ wá re, àbí lára ìṣóore, a máa forí béèrè oore o, a máa ń forí béèrè oore o. Àrí yàtọ̀ sí fáwọ́dọ̀ wípé bóyá àwọn àfáà kan àwọn wà tán fẹ́ jẹ kan lásán ọ̀tọ̀ ni, àwọn aláìra àwọn tí a ní nàkíyàtul qalb, tọkàn wọn mọ́ tí a máa ń bẹ lọ Ọlọ́run ọmọ yìí jẹ́ òye tí ó sì yè tọ́lọ́run ó sì tìjú wọn, àwọn wà bẹ́ẹ̀ o. Ibi ìgbéyàwó wọn máa ń tọrọ àlùbáríkà nítorí pé ọmọ tí a bá yè tó bá lálùbáríkà ni nínú ìdílé wọn, àbí òwò agboolé yín ni, ṣé gbogbo àwọn tí ń bẹ lágboolé yín ló dé èèyàn? Ó sì wá ń bẹ̀ ń bẹ̀ tó ọmọ kan ó dé èèyàn tí ó ta tẹ́yìn náà ó mọ̀ pé ògo lé yín ni, bẹ́ẹ̀ báyà lẹ́ẹ̀fẹ́ fọwọ́ bo ẹ fọwọ́ bo orí ilé yín ni tí yín bàjẹ́ nu. Ní pé ńgbà tó pé bẹ́ẹ̀ lọ́lọ́run fi bárkà rẹ̀ sí, a máa wà bẹ́ẹ̀, ọmọ tí ó tayọ máa ń bẹ nínú ilé. Zawa ìgbéyàwó tí wọ́n gbé Ọlọ́run bá àfàlùbáríkà sí igi yóò bá àfàlùbáríkà sí o, torí kóore rẹ̀ pọ̀ kán máa béèrè pé ah, lágbájá àti lágbájá Ọlọ́run fún lọ́mọ yìí, lágbájá àti lágbájá náà ti ń lo sọ̀sántàn nínú ìgbéyàwó wọn yìí, lágbájá àti lágbájá náà ti ń ṣe tó àìmọye oore lọ́lọ́run ti ṣe wọ́n, tí wọ́n pé àwọn lọ́lọ́run ṣe lóore yìí, pé tí wọ́n bá kóra wọn jọ, wọ́n yà á ilé èèyàn, wọ́n dùn wò léèyàn, ìwà gbogbo tí kálukú wọn dà nínú kúpìlì ni yóò ṣe fi béèrè, yóò ṣe fi tọrọ pé àwọn náà fẹ́ dà báyìí. Àlùbáríkà ni a máa wà bẹ́ẹ̀. Àlùbáríkà nígbà tí wọ́n bá fẹ́ libere ọmọ ìjáàzà tí wọ́n fẹ́ fún, wọ́n fẹ́ lisansi ẹ̀ pé ah, wọ́n náà mọ́ lọ́ọ́ dé yàn, mọ́ lọ báṣẹ́ lọ, wọ́n ní ẹ tọrọ àlùbáríkà fọmọ yìí o, kí n ti ń gbé lọ yìí kó di irú kó dìgbà mọ́ lọ́wọ́, kó lè jèrè. Àlùbáríkà ni a máa rí nínú àwọn àyè tí pé wọ́n máa ń san owó ẹ̀ gan ni, àbí wọ́n san owó ẹ̀ pé ẹ san owó àlùbáríkà, ẹ bá tọrọ àlùbáríkà fún fíbi láàrin Yorùbá lọ́dọ̀ àwa Yorùbá tá a mọ̀ àsùpé ní ìràn mi o, ìran mi lè máa ṣe ó lè máa ṣe tó ìran bìláàdì Yorùbá ni mo wà o, ọ̀dọ̀ wa ń bi kíní yẹn gbajúmọ̀. Bàbá sọ́mọ, ihun tá a máa ń fẹ́ kọ́ máa ń géènì jù lára bàbá rẹ̀ náà ni pé ọmọ yìí ó lálùbáríkà, ó lálùbáríkà púpọ̀ látara pé bàbá ṣàdúà fún, látara pé ìyá ṣàdúà fún, lónìí kó máa gbọ́ràn fọmọ, kó máa náà kó lè lálùbáríkà. Ọmọ tó bá gbọ́ràn tó bá máa ń lálùbáríkà, ẹ rí i pé a máa sábà pààrẹ̀ torí a mọ̀ pé ibẹ̀ yẹn ni àlùbáríkà ó wà. Bákan náà ni àwọn kìbáàrì sínú àwọn alàgbà, a máa ń fọkàn sọ́dọ̀ wọn pé àlùbáríkà àgbàlagbà tó gba nǹkan lọ́wọ́ rẹ̀, tó ṣe pẹ̀lẹ́, ẹ jókòó bàbá, ẹgbẹ́ jẹ́ kí n bó fún yín, kí lẹ fẹ́, tó ṣètọ́jú àgbà. Ẹ rí i pé nínú táwọn àgbà náà mọ́ tètè fi ń ṣe ọmọdé yìí, tẹ́lẹ̀ mọ́ fi ń ṣàdúrà ní pé ọmọdé yìí ó lálùbáríkà. Gbogbo ọmọ tó ń ṣe dáadáa tá à ń wí yìí, tẹra mọ́ o. Àbọ̀gá tó ṣàpọ́nlé ọ̀gá rẹ̀, tó tọ́jú ọ̀gá rẹ̀, tó bọ̀wọ̀ fún, ní ohun tó tóbi tí ọ̀gá náà ó máa fẹ́ tọrọ fún ọ ni pé ọmọ náà yóò sì ní àlùbáríkà. Èyàn pé gbogbo bí díẹ̀ náà ló bá gbà ní tó bá gbà lọ́dọ̀ wa, Ọlọ́run ó sọ di àdìpèlé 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 máa lọ́wọ́ tí ó sì máa wúlò fún. Ẹ̀rí A máa rí bẹ́ẹ̀, àlùbáríkà ó gbajúmọ̀ pípọ̀ láàrin àwọn aláàfáà gẹ̀rù sọ. A máa gbọ́ gbólóhùn barakallahu fi, àlùbáríkà ni sọ pé kóre yẹn kó pọ̀, kó sì wúlò, kí ìdẹ̀ra yẹn jókòó tiẹ̀, kó jókòó tiẹ̀ yẹn, kó sì wúlò. Ẹ̀rí láàmú rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìtumọ̀ àlùbáríkà yẹn a máa rí báyẹn. Wọ́n sì máa ń sọ láwùjọ pé àlùbáríkà yíra lọ́jà ó láti pé ìwà kan nìyẹn máa fi ń rà. Ìdáni gbogbo ẹnikẹ́ni tó bá ṣe dáadáa, tó ṣèrànlọ́wọ́ fọ́mọlàkejì ẹ̀, àbálàgbà ni, àbí kíní, àbí ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀ ni, àbí àwọn òbí rẹ̀ ni, tó ṣe ó fi ìdùnnú sí wọn lẹ́mìí nínú táwọn sábà tọrọ, wọ́n máa ní ká tọrọ àlùbáríkà fún. Tó pé àlùbáríkà yìí ní oore tó tóbi, kọ́lọ́n kójú ọjà rẹ̀ kó má ṣe ní èèwọ̀ àwa àti yín. Ànábì sallallahu alaihi wasallam tọrọ àlùbáríkà fún tani o? Abdulrahman bin Auf, tó yẹ pé ẹkúnnù ọlọ́ni ó ń tajà, ó ní owó tó bọ̀ háyà, tó yẹ pé tí wọ́n bá kó ẹrù ẹ̀ dé ní Madina báyìí, gbogbo Madina pé ah, bíi rànkúnmí 70 rànkúnmí tó di ẹrù láti bilad Sham, láti ilẹ̀ Sham wá, tí wọ́n kó wọlé Madina, ó sì máa ń ṣe sàrà. Abdulrahman bin Auf pípọ̀, ó wà nínú àwọn ashara mubashirin bil janna, àwọn mubashirin bil janna, àwọn tí ànábì fún ní ròódùnú pé tọ́ yóò wà àlìjanna. Kódà wọ́n níjọ́ kan wọ́n kó ẹrù ẹ̀ dé báyìí, Aisha, ìyá wa Aisha radiyallahu ta'ala anha, ummul mu'minin, wọ́n ní ó sì ó derí kodò, ó wò lọ sùn báyìí, bí kí ni à ń wò? La ilaha illallah. Àní Aisha ní, mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu anabi sallallahu alaihi wasallam. Anabi ní Abdulrahman bin Auf wọnú àlìjẹ́nà khabua, lẹ́ni tí ń rà wọ̀ nígbà táwọn kan ti wọ̀ ṣáájú ẹ̀. La ilaha illallah. Ọ̀rọ̀ mẹ́mbẹ́ torí ọ̀rọ̀ dúkìá, ọ̀rọ̀ dúkìá ó nílò hisab, ó nídìí ọ̀rọ̀ ìṣirò nínú. La ilaha illallah. Ẹ̀dá ànábì tọrọ, ó tọrọ àlùbáríkà fún Anas nígbà tí ìyá rẹ̀ mú wá, tó mú wá pé ọmọ yìí mo gbé sí ọlọ́dọ̀ ya Rasulullah, kó máa ṣe khidma ẹ̀, bá fẹ́ bẹ̀ ń ṣe ọba kó máa wúlò. Ànábì tọrọ àlùbáríkà fún lórí ara ẹ̀, lórí dúkìá, lórí àwọn ọmọ, ó tọrọ fún ànábì sallallahu alaihi wasallam. Nínú tó kọ́ wa ni pé tá a bá rí nǹkan dáadáa tí ó bá jọ wá lójú lára ẹnì kejì wa, ó ní ká tọrọ, ká sọ fún ẹnì yẹn pé barakallahu fi, ó jẹ́ pé yóò gbòòrò, yóò sì wúlò, ká tọrọ bẹ́ẹ̀. Ànábì fúnra ẹ̀ ká à ń kanu sọ̀rọ̀ Ibrahimiya, tó bá ní kò sí ti ń jẹ́ àlùbáríkà, ah, mọ́ sọ bẹ́ẹ̀ máa o. Kama sallaita ala Ibrahim wa bariki ala Muhammadin, tó ń kà níbi àtàyà yìí, ó mọ̀ gbọ́dọ̀ àlùbáríkà ni. Wa bariki ala Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Wa bariki tó ń kà yẹn, bariki baraka náà ni, àlùbáríkà náà ni ẹ́ pé ah, anabi gan tó fún mi, fún anabi Muhammad àlùbáríkà, bó o sì ṣe fún bàbá ńlá rẹ̀ Ibrahim tó rí ò tán. La ilaha illallah. Alibarika kì í ṣe nǹkan eré o. Alibarika ọkọ a máa wà lọ́dọ̀ aya, alibarika ìyàwó a máa wà lọ́dọ̀ ọkọ. Ibi tí mo ń lọ nù. Kò ń ṣe ìmọ̀ náà kí ọkọ náà tún wà lọ́dọ̀ ìyàwó rẹ̀ náà, kò ṣe é wọ́n bẹ́ẹ̀. Nígbà tó o bá ń ṣe dáadáa sí ìyàwó rẹ̀, alibarika náà oore pọ̀ tó òun náà yóò ṣàdúrà níjọ́ kan, yóò máa bẹ lọ́run pé Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ fọ́kọ mi, má jẹ́ ó bàjẹ́, ń tọ́jú mi púpọ̀, má jẹ́ ó bàjẹ́ fún un. Tó bá bàjẹ́ fún un, yóò jẹ́ òun náà, yóò sì já ọmọ rẹ̀. Máa bẹ lọ́run. Ìyẹn bá ti ń ṣe dáadáa, àlùbáríkà ni yóò rí àlùbáríkà. Ká ṣe lọ́nà ẹ̀sìn, lọ́nà tó dáa ni kí àgbàṣe. Ẹ wo Anabi Ibrahim, ó tọrọ àlùbáríkà sí Maka. Rabbana liyuqimu salata waj'al af'idatan minan nasi ta'wi ilayhim warzuqhum mina thamarati la'allahum yashkurun. Subhanallah, alibarika ńlá ni. Ó tọrọ oore tí ó jòkó síbẹ̀, wọ́n sì ń lò ó dòní. Alibarika yìí ṣe nǹkan eré o. Àwọn tí máa ń múni rí alibarika àrí lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí n bá ní kí n máa ka tí ń fa alibarika, àsìkò lè lọ mọ́ mi lọ́wọ́. Ẹ jẹ́ kí n máa sọ nípa àwọn nǹkan tí máa ń dènà alibarika. Tí n bá sáré sọ nípa nǹkan tí máa ń dènà alibarika, ẹ ti mọ lára ẹ̀ wípé ìdàkejì ẹ̀ náà ló lè ṣe kí ni o, ìdàkejì ẹ̀ náà ló tún lè bí alibarika. Alákọ̀ọ́kọ́, azulmu. Béèyàn bá lè lábòsí, yamhaqul barka, alibarika ó lọ o. Àbòsí a máa da iṣẹ́ alibarika bí nǹkan bí ẹ̀ ń fàbòsí kó nǹkan jọ nísìnyí. Ẹ́ la ilaha illallah. Wal mazlumu muntabih. Ẹni ó bòsí òun wò pé Ọlọ́run wa ainullahi lam tanam, ojú Ọlọ́run ò sì sùn rí.
Ẹ̀san òkè o, gbogbo ohun tó kójọ yẹn yóò bàjẹ́ nítorí kíni? Àlùbáríkà ò ní sí ń bẹ̀. Oore yẹn ò ní jòkó, ò ní kalẹ̀. Oore tó kalẹ̀ àlùbáríkà ni, oore tó láǹfààní àlùbáríkà ni, oore tó kẹnu àlùbáríkà ni. Bó tó bá yẹ pé àbòsí ló fi pinlẹ̀, àbòsí yìí bí àlùbáríkà yóò lè lọ ní tó bá kó jọ gan kò ní wúlò. Wọ́n ní lágbájá ó ní kinní ni Ọlọ́run ó ṣe báyìí mọ́, kò wúlò. Àbòsí ní mẹ́mẹ́, jàǹbá ní mẹ́mẹ́. Ẹni tó bá ní jàǹbá, ẹ má wà àlùbáríkà lọ́dọ̀. Bóde ẹ bá pọ̀ sí kò lè wúlò, ẹ máa wò kò ní látúbọ̀tán. Èyí fàbòsí ṣe dọ́gbadọ́gba la fi, èyí tó túmọ̀ sí pé béèyàn bá ní ìtìdáàlì tó bá ní dọ́gbadọ́gba làdáàlà tó ń ṣe gbogbo nǹkan sáàyè rẹ̀ bọ́lọ́run bá ṣe fẹ́ ṣe, àlùbáríkà ó wọnú tí bá fi ń ṣe o. Ẹlẹ́kejì, kọ́tọ̀ rahim, ìjákun ẹbí, ìjákun ìbí, dájúdájú yìí máa ń fa kí ni o? Yìí máa ń fa ìfàsẹ́yìn tó ní agbára ni. A máa boore jẹ́. Nígbà tí anabi sàlám sọ pé tàlẹ́ni náà tó fẹ́ kí oore rẹ̀ kó bò háyà kó sì máa pọ̀ sí, dájúdájú kó ṣe kí ni o? Àlìyẹ́sẹ̀ rahim, kó sokùn ìbí. Èmi a sì máa sọ fún yín gbogbo ìgbà pé okùn ìbí mẹ́ta ni o. Okùn ìbí ẹ̀sìn ń bẹ o, àwa tá a jọ ń ṣẹ̀sìn ká ṣe eré pẹ̀lú ra wa o. Okùn bíi baba ńlá wa àgbà nábì Ádámà, ìjẹ́ èèyàn ibi tí ìbá ń jọ ọmọ ìyá àyùwà nurse, ẹ ṣe eré pẹ̀lú ra yín o, ẹ ṣe eré pẹ̀lú ṣẹ̀ríà Islam níjẹ́ bẹ́ẹ̀ o. Okùn ìbí pé fámìlì kan náà ni wá, ẹ jẹ́ kó bí ìrọ̀rùn kó bá làáfíà o. Tọ́ ní sábàbí bẹ́ẹ̀, ẹni tó jákun ẹbí parí òun lẹni tí ò wá làáfíà. Ẹni tó jákun ẹbí lẹni tí ò wá làáfíà inú ẹbí ni fún ọmọlàkejì àbí fún rẹ̀. Àlàáfíà ní jẹ́ bẹ́ẹ̀ o, ìrọ̀rùn, oore Ọlọ́run, ìdẹ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ wípé kẹ́nu ó máa ń kò, kẹ́nu àlàáfíà ó máa jọba, kí ìrẹ́pọ̀ mọ̀ sí láàrin àwọn ẹbí ni àbí láàrin ìjọmọ ènìyàn àbí nínú ẹ̀sìn, láàrin àwọn jàmáà tí wọ́n jẹ́ àkídà kan náà wọ́n ń lò, Ìsìláàmù náà jọ ń ṣe. Tó bá ń ṣiṣẹ́ fẹ́lẹ́ yẹn, o ti di ní tá ń pè ní kọ́tì rahimu, o ti jákun ìbí nìyẹn. Zani gbogbo eléwọ̀n yìí, ẹ jẹ́ kí a ṣọ́ra bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ fún eléyìí kò lè róore gbà, torí jàǹbá ní dánlẹ̀. Bó lórí ṣe fẹ́ tọ́ sí, bóore bá ń bẹ lọ́wọ́ ẹ̀ kò ní í kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń dá àwùjọ rú, tẹ́ ẹ̀ jẹ́ kí fọkànbalẹ̀ wọn, kí àwọn èèyàn kí wọ́n bára wọn ṣeré, ẹ ṣọ́ra ń bẹ̀ wò. Àlùbáríkà ò lè wọ̀. Bó bá jẹ́ dúkìá ló fi kójọ ni, dájúdájú lójú rẹ̀ ni ó ti túká. Bí ó túká lẹ́yìn wọn, yóò túká lójú ẹ̀, yóò túká lẹ́yìn ẹ̀ tí wọ́n wà mọ̀ pé ó ti tán lé wọn o, tí wọ́n fi halal kìá mọ̀ pé bó bàjẹ́ ni. Òkú walidain, gbogbo ọmọ tó bá fẹ́ sàlùbáríkà ẹ máa ń tẹríba fún àwọn òbí ni. Ìbí èèyàn bá ti di ẹni tí ń gún rí, tí ń ba àwọn òbí ẹnu jẹ́, kò sóore tọ́lọ̀ ń lè ṣe fún, yóò padà wálẹ̀ ni o. Oore yẹn ò ní sàǹfààní, kò sì ní jókòó, kò ní jókòó tì í, àlùbáríkà rẹ̀ ó lọ. N tá a pè ní pé kíkiní yẹn kó ní subut wa istikrar wa numu wa nafa, pé kíní yẹn kóore yẹn ó jókòó tì, kó sì máa dàgbà sókè, kó sì máa wúlò, yóò kúrò mẹ́ o. Dandan máa ń sọ̀rọ̀ àlùbáríkà kì í ṣeré, èèyàn ń ṣiṣẹ́ fún ni, èèyàn ń ṣe wàhálà fún ni. Kí àlùbáríkà yìí kàn ṣe pé nǹkan kan lásán pé àwọn kan he àlùbáríkà àmọ́ ibi tó ti he, kí ni jẹ́ bẹ́ẹ̀? Yóò ṣiṣẹ́ kan fún ni, ni wọ́n pè barakallahu fi ihun tó ṣe yìí, oore náà ó sì jókòó tì ẹ́, yóò sì dàgbàsókè, yóò pọ̀ sí, kò ní fi ẹ́ lẹ̀, yóò sì wúlò. Nígbà tí yẹn náwó lérí gbogbo àwọn ọmọ tí wọn ò bá yè, kò sálùbáríkà mẹ́ni o. Ó rówó ná, ṣùgbọ́n dé àwọn ọmọ òye máa lọ́wọ́, kò sálùbáríkà mẹ́ni. Ó ti ta ń bì kan, ó ti ṣìta. Àtàámùlù bí rìbá, kí èèyàn máa jẹ owó èlé, owó èlé, kó máa jẹ owó àwọn èèyàn mọ́ tiẹ̀ lọ́nà haram, kò fi ń kónira bá wọn, wọ́n fi ń wá rọrùn fún ara rẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe, bó bá fi tọ́ ọmọ, bó lọmọ náà ṣe fẹ́ yè, bó ló ṣe fẹ́ yè. Ìdán òun nìyẹn o. Àlùbáríkà tó o bá ń wa wàhálà tó sì fún ẹnikẹ́ni tó ń lorú wà yìí, àlùbáríkà ó lọ. Tó bá ti bí oore yẹn bá ti jókòó ti tẹ́lẹ̀, tó wá mú rìbá mọ́, oore yẹn ó bàjẹ́, kò ní kalẹ̀. Ó mẹ́yẹ àwọn olówó, àìmọye olówó àná, àìmọye àwọn ọlọ́rọ̀ àná tó ti ṣíkò lọ́dọ̀ wọn tí ò padà wá mọ́. Ó ti ṣíkò lọ́dọ̀ wọn. Àwọn onímọ̀ àná pẹ̀lú tálùbáríkà kò ń bí ìmọ̀ nì.
Tó pé kò sí nínú ìmọ̀ tí pé tí wọ́n bá ń ṣẹ̀ṣà pé àwọn eléyà lè júwe wọn, wọn ní fi mímọ́ júwe wọn, wọn ní fi dáadáa júwe wọn. Àlùbáríkà kò mẹ́ ni. Wọ́n kàn dárúkọ wọn ṣe sí ọ, àwọn eléyìí wọ́n kàn wà ní tó fẹ́ jẹ náà lẹ́yìn sàfà. Àgbà ó mọ̀ gan, ó mọ̀ kí ó ní kí sàfà. La ilaha illallah. Ọlọ́run má jẹ́ àlùbáríkà kò nínú iṣẹ́ wa o. Ìzáni Ádámù zikrillahi fil buyut, lọ́wọ́ tó bá rí tí ilé rẹ̀ bá ń dàrú, àlùbáríkà dín bẹ́ẹ̀ ni o. Tí ilé tí wọn bá ti máa dárúkọ Ọlọ́run ọba ń bẹ̀, wọ́n kọ́lé rẹ̀, ìyẹn kọ́lé tó dáa tó kò dàbí kálùbáríkà wà ń bẹ̀ o. Ilé tó kọ́ tọkàn rẹ̀ ò balẹ̀ ń bẹ̀, ilé tó kọ́ tí tún sá jáde kúrò ń bẹ̀, ilé tí ń kọ́ tí ó pé gbogbo ariwo fìtínà ìdààmú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé kò rí rọrùn ń bẹ̀, àlùbáríkà ló kọ́ ń bẹ̀ o. Tálùbáríkà bá fẹ́ wà ń bi ilé kan, ẹ lọ wò wọ́n máa dárúkọ Ọlọ́run ọba ń bẹ̀. Suratul Baqara tí wọ́n máa ń ka ń bẹ̀ déédéé ni. Sẹ̀mùká Nàbì sàlám jẹ́ kó yé wa pé ilé tí wọ́n bá ń ka Suratul Baqara kò ní sí nǹkan aburú ń bẹ̀, aburú yóò jìnnà sí wọn. Má lọ má jẹ́ kó máa wáyé nínú ilé rẹ̀ ní gbogbo ìgbà. Tọ́yẹ pé lù ní wọ́n ń lù náà ń jó ń bẹ̀ ń gbogbo ìgbà, fàájì ní ẹ̀ ń ṣe ń bẹ̀ ń gbogbo ìgbà, kíní kan wọ́n ń ṣe bàbá wá lóòrí fọkànbalẹ̀ ńlé, oníyàwó ẹ̀ ńlé ẹ bọ́ta, oní ilé àlùbáríkà ló ń dín bẹ̀, wọ́n ní kó fura, wọ́n ní kó fura ibo làlùbáríkà ti ń yọ ń bẹ̀. Dani Ádámù zikiri, bí yàn bá ti máa dárúkọ Ọlọ́run ọba nínú ilé, kó máa ka alukur'ani ń bẹ̀, kó máa àlùbáríkà ó kó ń bẹ̀. Tarku salat, bí èèyàn bá fi ìrun lẹ̀, gbogbo ntọ́lọ́run lè ṣe fún tó wá fi ìrun lẹ̀, wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka, tó wá fi ìrun lẹ̀ tí ò ní àsílà billah, tí ò ní ìrẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, ìyẹn pé ìrun salat tí ò bá ṣe ń bẹ̀, àlùbáríkà gbogbo ntọ́lọ́run ṣe fún ni yóò lọ. Tó bá fẹ́ de oore rẹ mọ́lẹ̀, tọ́lọ́run ló ṣe débẹ̀ o. Ìgbé ìrun kalẹ̀ yìí máa ń ba àlùbáríkà yóò mú lọ o. Asárìkà, kéèyàn ó lè ìmú nǹkan ẹlòmíì mọ́ tẹni, nǹkan oní nǹkan ló wá mú mọ́ tìyẹ dájúdájú. Ó fi ṣòṣèlú ni o, ẹ fi ń ṣe pé àwa la wà ń bẹ̀ ni o. Dájúdájú asáríkù wà sáríkọ̀ fáktọ̀ ń àìdìhùnmá jaza'an bima kasabu nakala, báwo bima kasaba nakala. La ilaha illallah. Ìjìyà yẹn ó dé. Tó bá ti já sí pé ìmú nǹkan oní nǹkan mọ́tẹni tó ba dúkìá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ tí wọ́n dẹni àná, àlùbáríkà ló kúrò ń bẹ̀ ní sábàbí wípé ihun tí ń ṣe kò mọ́. Ihun tó ń ṣe tí ò bá ti mọ́, àlùbáríkà ó kò mẹ́. Kí oore yẹn ó dé, àwọn èèyàn ó rí i pé oore ń bẹ lọ́dọ̀ lágbájá, wọ́n rí i, ó wá kú kó kalẹ̀, ó kú kóre ni ó wúlò. Ńgbà àbí mo mú àpèjúwe kan wálẹ̀ kan, ńgbà tí èèyàn ní owó tó sì ní owó gidi, ṣe pé ó yẹ kí gbogbo àwọn ọmọ kí wọ́n yè, torí pé ibo náà ní kó náwó sí tí ò ná. Owó náà là á sì fi ń ra ẹ̀kọ́, là á fi ń ra gbá, là á fi ń ra wo. Ó fi ilẹ̀ ńlẹ̀, ó fi ilé ńlẹ̀, ó fi gbogbo nǹkan ńlẹ̀, ṣùgbọ́n dé àwọn ọmọ ní ń padà ń para wọn, ń padà ń léra wọn kiri, wọn tó àtúpadà wá ń bá àwọn ọmọ yẹn níbi pé ah, sọmọ lágbájá ni, ah, bàbá rẹ̀ jẹ́ tán ni, àwọn ìyá rẹ̀ jẹ́ tán ni, ìyá rẹ̀ ò béèrè àlùbáríkà lọ́dọ̀ bàbá rẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá lélẹ̀, ẹ béèrè àlùbáríkà lọ́dọ̀ àwọn ọkọ yín fún àwọn ọmọ yín pẹ̀lú ìwà, pẹ̀lú ìṣe mímọ́, pẹ̀lú ìṣe dọ́gbadọ́gba. Ìzáni mo fi sọ yìí pé kíkà àwọn nǹkan tí máa ń dènà àlùbáríkà yìí, tó yẹ pé oore tí Ọlọ́run ṣe fẹ́ dà kò ní í kalẹ̀, yóò bẹ̀rẹ̀ yóò bá tán, ẹni àbí kó má gbòòrò sí, àbí kó má ṣàǹfààní. Ibi tẹ́ ẹ ti rí n tí ń bà á jẹ́ mọ́ yín lọ́wọ́ ni pé kò sí àlùbáríkà mi, kò sí n tí ń jẹ́ àlùbáríkà ọ̀hún, tí ń ba àlùbáríkà ọ̀hún jẹ́ tó àwọn nǹkan tá a kà yìí. Ẹ̀rí Ọlọ́run máa ṣoore fẹ́ dà, ó wá kú kó jìnnà sí àwọn nǹkan yìí. Tó bá lè jìnnà sí àwọn tá a kà yìí, dájúdájú tí ò ṣe é àwọn nǹkan yìí, àlùbáríkà yẹn ó sọ̀kalẹ̀ síbẹ̀, yóò jókòó tì. Àmọ́ tó bá jẹ́ sí pé àwọn nǹkan yìí ní í ṣe, kó má retí pé oore yẹn yóò kalẹ̀ o. Ẹ̀rí kó má retí pé oore yẹn yóò kalẹ̀ o. Ìsáni gbogbo ntọ́lọ̀ ń bá ṣe fún wa ní oore, àfi kí a fi ìwà rẹ̀ dáadáa ká fi dè é mọ́lẹ̀, kó lè jókòó kíkiní yẹn, kó lè ní báràkà yẹn síbẹ̀, kó bàrákà síbi yẹn, kó jókòó kalẹ̀ síbẹ̀, kó wá nínú mú kó dàgbàsókè. Tó bá dàgbàsókè, kó má dàgbàsókè nìkan, kó ní nàfà, kó jẹ́ ní tí ó wúlò, kó jẹ́ kárí máa ń fa àwọn rẹ̀ pé àmọ́ náà fẹ̀ Ìwúlò kìíní ìbò háyà òun ló kọ́ oore yìí ló wúlò yìí, oore yìí ló láàmì ló láka yìí kárí bẹ́ẹ̀. Ìdán kò sí o, ẹnikẹ́ni tí bá ń wá àlùbáríkà, oore là ń ṣe débẹ̀ gẹ́gẹ́ bí mo ti lọ, dáadáa là ń ṣe débẹ̀, ìdọ́gbadọ́gba là ń ṣe débẹ̀, ìṣedéédé là ń ṣe débẹ̀, ìmọ̀ ìjìnà sí àbòsí là ń ṣe débẹ̀. A sì ń fi wà dáadáa, àfi wà. Bí ẹ̀kan bá sọ pé kò sí ní jẹ́ àlùbáríkà, irọ́ ni, àlùbáríkà ń bẹ o. Ṣe dáadáa, ṣe dọ́gbadọ́gba, sin lọ́hùn. Ọlọ́hun ní máa ń fún yàn látara ìsìn lọ́hùn ọba rẹ̀. Àwọn èèyàn ó tọrọ ẹ̀ ni, kódà bí hàn tọrọ ẹ̀, tó o bá hùwà ẹ̀, tó o ṣe dáadáa ẹ̀, tó o dáadáa ni ó wà bí pé Ọlọ́run ni oore mi jókòó sí lágbájá, má kúrò ńbẹ̀ mọ́, wá máa dàgbà sókè kó o sì máa wúlò títí lọ lérí ìpele ìpele àrọ́mọdọ́mọ. Ọlọ́run abẹ́ àfọlá rẹ̀ bẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo wa tó ti lé àlùbáríkà jìnnà kúrò nínú ìṣe wa, kúrò nínú tọ́lọ́run ọba ti ṣe fún wa, gbogbo wa tá a kù tó lé àlùbáríkà kúrò ńbẹ̀, Ọlọ́run kó jẹ́ àlè túbá ńbẹ̀, kárònú kúrò àdá ńbẹ̀. Gbogbo èyí tá à ń hù tí fi ń dẹ́kun àlùbáríkà ń wọlé díẹ̀ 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 díẹ̀, Ọlọ́run kó jọ ọjà rẹ̀. Àwọn tá a kàkà lẹ́ ń dáadáa yìí, Ọlọ́run kó lè fún wa ṣe kí àlùbáríkà wa àti yín kó máa gbòòrò sí lérí wa, lórí àwọn ọmọ àtàrà ọmọdọ́mọ wa, àwọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tán ti wọlé lọ, kọ́lọ́n jálkè á máa dá fún wa, àwa náà ká fi dáadáa parí dáadáa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu wa barakallahu fina jami'an.